Ìwọ́de ìta gbangba yìí ó ní ó jẹ́ lára àwọn ohun tí ó máa ń ṣe àfihàn ọjọ́ ìsinmi ọ̀pẹ èyí tó ń wáyé lọ́dọọdún, tí ó ń sọ nípa bí Jésù Kristi ṣe gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem, tí àwọn èèyàn sì ń gbàtọ́, tí wọ́n sì já oríṣiríṣi igi, ìmọ̀ ọ̀pẹ àti àwọn nǹkan mìíràn tí wọ́n tẹ́ sọ́nà, tí wọ́n sì ń kọrin Hosanna. Ìmọ̀ ọ̀pẹ ọ̀hún ni ó ṣe àpẹẹrẹ ohun tí ó dára, ìṣẹ́gun àti ìyìn, èyí tí ó rán ọmọlẹ́yìn Kristi létí lórí ikú àti àjíǹde Jésù Kristi, ẹni tí ó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún ìràpadà ọmọ aráyé nínú àkókò Easter. Kí wá ní àwọn lájorí ọjọ́ ìsinmi ọ̀pẹ yìí, àti wípé ẹ̀kọ́ wo ni àwọn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ kọ́ látara rẹ̀?
Pàtàkì ìsinmi ọ̀pẹ, ó jẹ́ ọjọ́ ìkíní nínú ọ̀sẹ̀ ìjìyà Jésù, èyí tí a mọ̀ wípé òun ni yóò parí sí ọjọ́ Jímọ̀ rere tá à ń pè ní Good Friday. So èní ni bó tẹ̀ jẹ́ pé Jésù wọ tẹ́ḿpìlì gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n ó wọ tẹ́ḿpìlì gẹ́gẹ́ bí ọba, ó sì farahàn wípé ó ju ara ẹ̀ sílẹ̀ láti kú fún ẹ̀ṣẹ̀ aráyé. Ẹ̀kọ́ tí a sì kọ́ ní ọjọ́ yìí ni wípé ohun gbogbo tí a ní ti Ọlọ́run ni, a gbọ́dọ̀ há ọmọ ohun tí a ní pápá ayé wa. Nígbà tí Jésù ní kí wọ́n lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ tí yóò gùn wọnú Jerúsálẹ́mù, àwọn olúwa rẹ̀ wọ́n ní, ta ló eléyìí, ta ló, kí ló dé tá ṣe ń tí wọ́n ní Olúwa ní fi ṣe, wọ́n sì yọ̀ǹda rẹ̀. Eléyìí ni wípé ó kọ́ wa wípé a ò gbọ́dọ̀ háwọ́ mọ́ ohun tí Ọlọ́run bá fi fún wa.
Jésù Kristi ó gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Kapernaumu, nítorí pé kí ni àjọ ẹ̀gàn kó lè yá ló ṣe lo kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn. Mo fẹ́ kí o gbọ́ onígbàgbọ́ ká mọ̀ wípé ní wíwọ Kapernaumu Jésù, ó lé àwọn ẹ̀mí tó ń tà àti ẹ̀mí tó ń rà, ó lé wọn jáde níbẹ̀. Gbogbo ohun tó ń tà tó ń rà nínú ayé wa, Ọlọ́run yóò lé wọn jáde.
Nínú ọ̀sẹ̀ tí a ó mú yìí ni àwọn Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ àwọn tí ìjọ àkọ́kọ́, ni wọ́n ó ṣe àjọyọ̀ ìjìyà ikú Jésù àti àjíǹde rẹ̀, èyí tí ó máa ń wáyé ní àkókò àjíǹde. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.